Tóyìn Tòmátò, ọmọ lókè àgbòbèje níjẹ̀bú Igbó. Mo tún ti dé sórí ètò lọ́jọ́ òní. Ẹ gbọ́ náà, ẹ̀yin ọkùnrin, mo fẹ́ béèrè ọ̀rọ̀ kan lọ́wọ́ yín o. Wọ́n ní pé òbò olóyún máa ń dùn. Ṣé tòótọ́ ni? Àwọn kan máa ń sọ pé òbò olóyún ó máa ń sẹmi sójú, nípò omi ẹ̀ bá kókó sínú òbò, nípò omi ara máa ṣe sẹ̀rẹ̀ sẹ̀rẹ̀ lójú òbò. Ẹ̀yin olóyún tẹ̀ ń sá fókó, ẹ dóko kó dánú oyún. Sperm níṣẹ́ tó ń ṣe lára yín, ẹ̀yin ìyá ọmọ àti ọmọ gan. Ẹ má gbòbó sá fọ́kọ yín mọ́ torí ẹ lóyún. Time tí ọ̀pọ̀lọpọ̀ lóyún, time yẹn lọkọ wọn ráyè lọ síta. Ìgbà tẹ́ gbòbó fọkọ, tẹ́ gbòbó fún bàbá oníbàbà, ẹ wá ní kí bàbá má lọ ta. 9 months tẹ́ fi lóyún yẹn, lọkọ yín service àwọn ọmọge ń ta. Owó tó yẹ kó ná fún yín pẹ̀lú oyún inú yín, ó yá lọ́nà fáwọn ọmọ. Ìgbà tẹ́ pé ṣe lẹ̀ ń gbóbò sá. Wọ́n ní òbò olóyún máa ń dùn. Wọ́n ní òbò olóyún máa ń sẹmi sójú sẹ́rẹ́ sẹ́rẹ́ sẹ́rẹ́. Wọ́n ní tẹ́ bá tún wá ń dóbò olóyún báyìí, wọ́n ṣe lọ́ra máa tutù mórí okó yẹn. Wọ́n ní ọ̀rá máa tutù mórí okó yẹn ni. Ẹ̀yin olóyún, ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, ẹ yé sá fókó mọ́. Ẹ jẹ́ kó tún sperm sórí ọmọ wọn. Ṣẹ̀ bá lọ́dọ̀ ọmọ wọn tó wà nù yín. Ẹ kí wá lè kí lẹ̀ ń gbé ọmọ wọn sá fún wọn? Ẹ kí bàbá tún yúgọ̀tì sórí ọmọ ẹ̀. Káwọn ọmọ gan bí happy inú oyún tó wà. Káwọn ọmọ máa jayé ọlọ́ba, kó máa ṣe yọ̀tọ̀mí yọ̀tọ̀mí. Ẹ̀yin olóyún la fẹ́ bá sọ̀rọ̀ lé lórí. La fẹ́ sọ̀rọ̀ nípa yín ní ọjọ́ òní lórí ètò yìí. Ẹ máa tẹ́ bá ti jí làárọ̀, ẹ máa gbàdúrà, ẹ fọwọ́ ra inú yín. Ẹ máa gbàdúrà fún àwọn ọmọ yẹn. Ẹ máa ṣe bí pé àwọn ọmọ yẹn ń gbọ́ nǹkan tẹ́ ẹ̀ ń sọ. Ìjọ́ tí ijó bá wá sí lára, ẹ fi good music sí, ẹ jó, ẹ jó, ẹ be happy. Ẹ máa jẹ́ káwọn ọmọ yẹn, ẹ máa ṣe níṣe pé àwọn ọmọ yẹn ti dáyé. Nípa ẹ máa bá wọn sọ̀rọ̀ bí ìyá àtọmọ. Ṣé ẹ rí i pé nǹkan tá à ń ṣe yìí, àṣẹ Ọlọ́run ni o. Àṣẹ Ọlọ́run ni. Ọlọ́run kú ti mọ̀ bóyá ọkùnrin lẹ fẹ́ bí, bóyá obìnrin lẹ fẹ́ bí, Ọlọ́run ti mọ̀. And torí ẹ̀ mo ṣe rò pé a ní láti bá àwọn olóyún wa sọ̀rọ̀ lórí ètò. Torí pé àìmọye mistake tí ọ̀pọ̀lọpọ̀ olóyún ń ṣe. Olóyún àwọn ní mo fẹ́ dóko, mo fẹ́ dóko. Tóyún bá ti pé 3 months, ẹ jẹun sókè náà. Tóyún bá ti pé 3 months, ẹ dóko lọ bó ṣe wù yín. Ẹ ṣe bó ṣe wù yín. Ẹ kí n sọ àwọn àǹfààní tí sperm máa ń ṣe fún olóyún fún yín. Sperm máa ń jẹ́ kí love àárín bàbá àtọmọ, ó máa ń jẹ́ kó increase. Tí ẹ bá wà nínú oyún, tọkọ yín ń kóná fún yín, tó ń kóná abẹ́ fún yín, kóbá, kóbá, kóbá all the time. Ìfẹ́ yín máa máa wá sọ́dọ̀ sọ́kàn ọkọ yín. Ọkọ yín gan máa nífẹ̀ẹ́ ọmọ yẹn. A wò pé, "Ah, ìyàwó mi ò miss ẹ papọ̀ jàre, èmi mo nílé." A like ọmọ yẹn. Ó máa ń jẹ́ kí bond tó wà láàárín bàbá àtọmọ, ó máa tún jẹ́ kó dùn dáadáa, kó wà okay. Ẹ jẹ́ kí àwọn ọkọ yín, ẹ jẹ́ kó máa dó yín dáadáa lásìkò tẹ́ bá lóyún. Ẹ má gbé abẹ́ sá mọ́. And ẹ kí n tún sọ.